Débẹ̀. Débẹ̀ yẹn.
Ta ló dàbí ẹlẹ́rù nìyẹn? Ọba tí ń gbénú àwọn ọ̀run ṣọlá. Àtiwá tiwá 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 o, káàkiri o, mo ti wá mi ò tí ì rè.
Ta ló dàbí ẹlẹ́rù níyì?
Ọba tí ń gbénú àwọn ọ̀run ṣọlá.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Àjíǹde àti ìyè, bàbá wa, Ọlọ́run wa, fọpẹ́ àti ìyìn fún yín, gba ọpẹ́.
Àmín.
Òràn máa níṣẹ́ fi àyà tí arán ni níṣẹ́ má padà lẹ́yìn ẹni, gba ìyìn.
Àmín.
Ọlọ́run kùkùté ilé Jésè, àgbà ilé Jésè, Ọlọ́run ìrànlọ́wọ́ ilé Jésè, Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Lákòókò tílẹ̀ ti mọ́ látàárọ̀, Ọlọ́run, lórí gbogbo ẹ̀dá ènìyàn, Ọlọ́run ìyanu, ìròyìn bí ìròyìn ẹkún ẹ̀jọ́ ṣẹlẹ̀, ẹ̀já yé wa ó dahoro, ẹ̀jẹ̀sù ó jọba lórí wa, ẹ̀jọ́ gbògo, Ọlọ́run gba ọpẹ́.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Lórí gbogbo àwọn tọ́lọ́run mú kán rọbí lẹ́nìkan bímọ, ó lọ gba ìyìn.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá.
We thank God for the greater grace.
Ó ṣe fún àánú àti agbára.
Thank you for your mercy and power.
Ọlọ́run tó ní gbogbo àkókò.
The Lord that owns all time.
Ọlọ́run tá a fẹ́ bá sọ̀rọ̀ tó fẹ́ gbóhùn wa.
The God that wants to speak to that will listen to us.
Ọba tá ń gbàdúrà sí tí ń gbóhùn àdúrà.
The God that will pray to that hearken to us.
Mo gbàdúrà láàárọ̀ yìí àbí lákòókò tá a wà yìí, lórúkọ Olúwa, lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ẹ̀mí kẹ́mẹ́ títí ọ̀sán yọ yín lẹ́nu, àbá àwọn agbára tí ń gbénu òrùn ṣèkà,
I pray this morning, this afternoon, in the name of God, in the name of God of hosts, every evil spirit that troubles you at the noon, or the power that stays in sun, Amen.
àrá iná kó jẹ wọ́n run. Gbogbo ẹ̀mí adánilóró, gbogbo ẹ̀yin ẹ̀mí aṣẹ́ni níṣẹ́, gbogbo ẹ̀mí afàkókò ẹni ṣòfò, gbogbo ẹ̀mí afọjọ́ orí ṣòfò, gbogbo ẹ̀mí àfìgbà ṣòfò, ó yẹ ẹ máa jóná.
Every spirit that afflicts one, every spirit that makes one wretched, every spirit of time wasting, every spirit of wage wasting, the spirit that wastes time. Amen.
Gbogbo agbára tí ń kọlu alágbára,
Power that goes against the powerful one.
Agbára kan ló kọlu Sámúsónì tó sọ Sámúsónì dá aláìlágbára.
Power goes against Samson that makes Samson powerless.
Gbogbo ẹ̀mí tó bá ń pọ̀ṣù ẹ lọ́wọ́, tó fẹ́ sọ ẹ́ dà aláìjéèyàn, Ọlọ́run kó sára pa wọ́n.
Any spirit that pursues you, that want to turn you to a mere person. Amen.
Gbogbo ẹ̀mí àfọ̀sán yọ èèyàn lẹ́nu, gbogbo ẹ̀mí àfòrú dààmú ènìyàn, gbogbo àtà tó fọ̀sán sùn, tó ń fòru ṣeṣẹ́ ìkà, àrá iná kó sán pa wọ́n.
Every spirit that troubles one at the noon, the spirit that troubles one at the night, the one that sleep at the noon, that works evil at night. Amen.
Iná kó jà fún ẹ.
Amen.
Ọjọ́ orí ẹ tí ayé gbà sínú ìjọba àìní, sínú ìjọba òkùnkùn, ọwọ́ Olúwa ó yá kó gbà jáde.
Your age that was taken to the kingdom of wretchedness, to the kingdom of darkness, the hand of God. Amen.
Káàánú sọ̀rọ̀, kó ráàánú gbà.
Amen. Amen.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ẹ wàá gbàdúrà yìí.
You pray.
Ó yẹ kéèyàn máa gbàdúrà nígbà gbogbo.
We need to pray without ceasing.
Ẹni tó bá ẹni òye ayé bá yé, òun ló sì ń gbàdúrà.
The one that understands the earth prays.
Àwọn kan òye ayé yé wọn bọ̀ tí wọ́n mọ̀nà àbáyọ.
Some, they understand what the world is, but they don't know the way out.
Ẹni bá fẹ́ lọ́nà àbáyọ, ó ní láti ní Jésù lólúwa àti olùgbàlà.
The one that needs way out needs Jesus as Lord and Savior.
Ẹni bá fẹ́ jẹ́yàn láyé, ó ní láti mẹni tí Ọlọ́run jẹ́, torí Ọlọ́run ló mà ti wáyé ẹ̀.
The one that wants to be a better person must know who God is. Because God knows your existence.
Adá èèyàn má gbàgbé èèyàn ni.
He made man, he never forsake man.
Ọlọ́run tó ní agbára tó pọ̀ ni.
God that is powerful.
Ọlọ́run tó ń mú tó máa ń so òpè dọlọgbọ́n.
The Lord that turned the foolish to be wise.
Òun ni Ọlọ́run.
That is God.
Òun ló dá èèyàn.
He made man.
Òun ló gbúdọ̀ fọ̀rọ̀ ayé ẹ̀ tọ̀.
That's the person you must take your case to.
Ó rí bó ti jà fún Daniel.
Look at how he fought for Daniel.
Gbọ́ lọ́sàn-án yìí, lórúkọ Jésù, gbogbo ìgbìmọ̀ adójútini tó ń lépa ẹ, iná Ọlọ́run kó jó wọn run.
Hear this afternoon. In the name of Jesus. Every gathering of shame that runs after you. Amen.
Gbogbo ẹ̀mí adáni ní oró, ẹ̀mí tó lóun ó sọ ìwásáyé ẹ̀ dáradára, Ọlọ́run kó sán àrá pa wọn lórúkọ Jésù.
The spirit that afflicts one. The spirit that want to turn your existence to something else. Amen.
Gbogbo ẹ̀mí tó ní ìwásáyé ẹ̀, òun ó dojú ẹ̀ bolẹ̀.
Amen. The spirit that want to turn your existence upside down.
Ọlọ́run máa ti agbára yẹ mọ́lẹ̀ o.
Amen.
Gbogbo ẹ̀mí tó lóun ó sọ ẹ́ dà láìmọ̀ ṣe,
The spirit that want to turn you to a useless being.
àrá iná máa sun wọ́n dànù.
Amen.
Agbára tí ń wádìí ayé ẹ̀ láti bàjẹ́.
Power that search about your life to destroy.
Wọ́n wádìí Sámúsónì, wọ́n dẹ̀ bà tiẹ̀ jẹ́.
They search about Samson and they ruin him.
Wọ́n rán Dẹ̀lílà sí.
They send Delilah to you.
Gbogbo ẹ̀ tán rán sí ẹ láti wá bà tiẹ̀ jẹ́, bó o bá ṣàmì lákòókò yìí, Ọlọ́run kò sojú ẹ̀ délẹ̀.
Anyone sent to you to destroy you. With your amen this time. Amen.
Gbogbo agbára tó fẹ́ lò lórí ẹ, ó yá kó mú òfo.
Amen.
Gbogbo ẹni tán ránṣẹ́ pé kó wá ba ìrìn àjò ẹ jẹ́.
The one they sent to you to destroy your journey, maybe through your husband or wife, that they want to get you.
Bóyá nípa taya tàbọ́kọ. Láti fẹ́ ti pasẹ̀ mú ẹ. Bó o bá ṣàmì, pàkúté ayé ò ní rí mọ́ ọ.
With your amen. Amen.
Lórúkọ Jésù.
In the name of Jesus, in the name of Jesus.
Lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tó ń lépa ẹ láti sọ ẹ́ dà láì jẹ́ èèyàn.
The hand that run after you to turn you to a mere person.
Ọlọ́run kò bẹ́ ọwọ́ yẹn dànù.
Amen.
Ọwọ́ àá gbó ọwọ́ tí sóyàn mọ́lẹ̀ ń ràn yín.
The hand that tied one in your generation.
Ọwọ́ tí ń déyàn níran yín.
The hand that tied one in your lineage.
Torí tó pàdé mi lákòókò yìí.
Because you meet me this time.
Mo porúkọ Olúwa tó rán mi níṣẹ́.
I call the name of the Lord that sent me.
Irú ọwọ́ bẹ́ẹ̀ kọ́run kó bẹ́ dànù.
Amen.
Inú aginjù la wọ̀ yìí o.
We are in the wilderness.
A wọnú igbó kan láti gbàdúrà fẹ́ẹ̀yàn.
We are in a certain bush to pray.
Gbogbo agbára láyé àti ọ̀run tọ́lọ́run ni.
Power in heaven and earth belongs to God.
Agbára kan ò dáyé, kò dá ọ̀run, ó dẹ̀ yọ ayé lẹ́nu.
The power that does not made heaven and earth that troubles one.
Agbára tí ò dáyé tí ò dá ọ̀run tó yọ ìrìn àjò ẹ lẹ́nu.
The power that troubles your journey.
Agbára tó dáyé àti ọ̀run.
The power that made heaven and earth.
Ó yá kó gbé agbára yẹn mì.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Ẹ̀mí asán ó jáde láyé yín.
The spirit of vain. Amen.
Káànú sọ̀rọ̀.
Amen.
Gbọ́, ilé ayé kan ṣoṣo ló wáyé.
Hear this. You are here in this one world.
Tó bá bẹ yọkàn jẹ́, kò sátúnṣe.
If they destroy it, no amendment.
Wàá tètè pariwo báyìí.
You quickly shout.
Gbogbo agbára tó bá lóun ó bà wá sáyé mi jẹ́.
Every power that want to destroy my existence.
Láyé kan ṣoṣo mo wáyé.
In this only one word I came to.
Bá ń fi dájọ́ fún àdúrà.
You use it as sacrifice to my prayer.
Ó yá, sọ́ọ̀dì àdúrà kó gbàládùá.
Open your mouth and pray.
Ọlọ́run ìpè àpọ́stélì, gbogbo agbára aláyànlé, gbogbo ẹ̀mí tó gbaṣẹ́ ṣe lórí mi láti ba ayé kan ṣoṣo tí mo wá yìí jẹ́, ẹ̀rùn wọn dànù, ẹ̀rùn wọn tìpìlẹ̀ tìpìlẹ̀, ẹ fi wọ́n ṣèrúbọ, ẹ fi wọ́n ṣètùtù Ah, fún dìde mi.
Orúkọ Jésù. Gbogbo agbára tá a yàn láti ba ayé kan ṣoṣo tí mo wá yìí jẹ́ mọ́ mi lọ́wọ́. Ẹ fi ṣe ìrúbọ, ẹ fi fún ayé mi, fún ilé mi, Fún gíga mi, fún ìfọ̀kànbalẹ̀ mi, ẹ fi wọ́n ṣètùtù.
Ó sì máa rí bẹ́ẹ̀.
So shall it be.
Kò ní yí padà.
Amen.
Ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Ẹni mọjọ́ tán bí ọ.
The one that knows the date you are giving birth to, that can give history over your life.
Tó lè pìtàn lórí ayé ẹ. Tẹ́ èṣù gbéṣẹ́ ayé ẹ lé lọ́wọ́.
That Satan gave assignment against you to destroy your life.
Láti bà ayé ẹ jẹ́. Bó o bá lè ṣàmì, Ọlọ́run kó jó sọ agbára nù.
You can say amen. Amen.
Ah, ọba tó gbàgbára lọ́wọ́ Fáráò, Fáráò tó sọ Fáráò dá láìlágbára.
The Lord that took over power from Pharaoh, that made Pharaoh to be powerless.
Ènìyàn bíi Fíríò lẹ́yìn ẹ̀.
A man like Pharaoh.
Ó yá kó para ẹ̀ dànù.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Ọ̀tá Daniel ṣòfò.
The enemy of Daniel were wasted.
Ọ̀tá Daniel ṣòfò.
The enemies of Daniel were wasted.
Èrò tọ́ta rò lórí ọ̀tá ní Daniel náà ni pé kó kú sínú òkè náà.
The thought of the enemy is for Daniel to die in the lion's den.
Gbogbo ẹni tó rò pé ìrìn àjò tó lọ ipò ò ní padà.
The one who thought that your journey you will not return.
Lórúkọ Jésù ò ní délé bá.
Amen.
Ẹni sọ pé ìrìn àjò tó rìn yẹn ló kù sí.
The one that said you will die in that journey, as they take such step over you.
Bó ṣe ń gbégbèsè lórí ẹ, ó máa fẹ̀mí lẹ̀ o.
Amen.
Àṣẹ ti gùn.
Amen.
Kò ní yí padà.
Amen.
Oṣù tí ń parí lọ.
The month is ending.
Gbogbo ẹni tó lóyún ibi sínú,
Those that conceive for evil, don't let them give birth to you.
wọ́n jọ rí bí. Ẹni lóyún ikú, ẹni lóyún àkóbá, ẹni lóyún àìsàn, wọ́n jọ rí bí.
Those that conceive death, those that conceive implication, those that conceive sickness, don't let them travail.
Gbogbo àtàn lóyún bí nítorí mi, Lórúkọ Jésù.
Those that conceive evil for my sake, in the name of Jesus, let them die with it.
wọ́n bí sọ́run ni. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Torí pé o kọ́ pẹ́ ní tó bá wa jà, Olóò bá wọn jà.
Because it is written that he who fight us, you will fight.
Olóòfẹ́ràn bọ́ wọn ní àbọ́yó.
You feed them with their flesh.
Ó ní wọn ó mú ẹ̀jẹ̀ ara wọn yóò bí wáìnì olóòórùn dúdùn.
They will suck their own blood like a fresh one.
Èrè àwọn ọ̀tá wa nìyẹn.
This is the inheritance of our enemy.
Gbogbo ẹ̀yin abínúkú wa, ẹ ṣubú lórúkọ Jésù.
Those who are furious of us. Amen.
Gbẹ̀yìn ìjì, ẹ̀yin ìjì, ó yẹ dákẹ́ jẹ́.
Every storm, every storm. Amen.
Àdàbí tí ìjì ò gbá gbá mi ò bá dúró.
Except if the storm on the sea never stops.
Gbọ́ lẹ́nu mi lákòókò yìí.
Hear from me this time.
Gbogbo ìjì tó ń jà ẹ́, gbogbo agbára tó sọ́ra ìdìjì, ó yá kí dákẹ́jẹ́ ó dé bá wọn.
Every storm that rage against you, every power that turn itself to storm. Amen.
Ìjì kí ìjì tó ń jì ní jìkújì, Ọlọ́run kó rí ìjì mọ́lẹ̀, kó pa lẹ́nu mọ́.
Whatever storm that storm against your life. Amen. Amen.
Káànú fọhùn.
Amen.
Káànú fọhùn.
Amen.
Ìwọ tẹ́mi promise and fail ń bá jà, mo náwó Olúwa sí ọ.
You that the spirit of promise and fail trouble, I stretch the hand of God to you.
Ọwọ́ Olúwa kó kàn ẹ́.
Amen.
Promise and fail yẹ kó lana.
Amen.
Ẹ̀mí tó sọ pé tó bá jẹ́ kan tán ò ní rí kejì.
The spirit that said if you don't finish one, you will not see another right away.
Lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí yẹ kó gba ìparun.
Amen.
Ọwọ́ Olúwa kó bà lé ẹ.
Amen.
Gbọ́, lọ́jọ́ Wednesday, láago 9 àárọ̀, yóò dára fẹ́mi àti ẹ.
Hear this on Wednesday. This coming Wednesday by 9 a.m. It shall be well with us.
Jẹ́ ká jọ pàdé nínú àdúrà.
Let's meet in prayer.
Ká jọ pàdé níwájú Ọlọ́run níjọ Holy Ghost Pentecostal Assembly.
Let's meet before the Lord at Holy Ghost Pentecostal Assembly.
Ká jọ ké polúwa.
Let's call on to God.
Ó ní ìgbà tá a bá pariwo, ọ̀tá wa máa pẹ̀yìn dà.
He said when we cry, our enemy will flee back.
Ọ̀tá tó Lẹ́kì mọ́ ọ, agbára tó Lẹ́kì mọ́ ọ, tó ní tóun bá sí ẹ débòjì, òun ò ní padà.
The enemy that cleave to you, power that cleave to you, that said if they don't see you up to the tomb, they won't leave you.
Lọ́wọ́lọ́wọ́ tó gbóhùn lẹ́nu mi, irú agbára bẹ́ẹ̀, ọ̀run máa lé jáde láyé.
Right away as you hear my voice, such a power. Amen.
Wà ní ìsinmi.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Ó ní mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, Ogun ayé mi, ẹ wá bí gbà, mo ti tó nísinmi, mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó tù mí o. Ogun ayé mi, ẹ wá bí gbà, mo ti tó ní. Gbogbo ọwọ́ tó dè sí mi ẹ mọ́lẹ̀.
Every hand that tie down your rest.
Ọwọ́ tó ṣe sí mi mọ́.
Every hand that block rest against you.
Ó ní àfinira ni kó máa fi lò gbà.
That said only for you to be in affliction.
Lórúkọ Olúwa.
In the name of God.
Ó yá, kan ṣubú lulẹ̀.
Amen.
Ó borí wọn.
Amen.
Ìwọlẹ̀ rí kàn.
Amen.
Ó máa dára fún ẹ.
Amen.
Àlá ibi kó gbiná.
Amen.
Ìjọba òkùnkùn gbiná.
Amen.
Lọ́jọ́ Wednesday yẹn láago 9.
On Wednesday by 9 a.m., we meet in a very powerful prayer.
Á pàdé inú àdúrà tó lágbára. Bí aago 12 bá ti lù, aṣọ́rí ọ̀fẹ́.
Exactly 12, we share the benediction.
Tó bá fẹ́ rí mi ní one to one, a máa ríra wa sọ̀rọ̀.
If you want to see our Father one on one, you see him and discuss.
A bá jọ fẹ́ gbàdúrà àbó lálàá kan.
Maybe you had a dream or you you want him to pray for you.
Àbí ìrìn àjò ẹ ò tiẹ̀ yí ọ.
You don't understand your journey.
Jẹ́ ká jọ pàdé níwájú Ọlọ́run.
Let's meet before the Lord.
Ọlọ́run ló tó yanjú ọ̀rọ̀.
The Lord is the solution.
Ọlọ́run ní jà fúnni.
The Lord fight for The Lord fight for The Lord help The Lord is the director.
Ọlọ́run ní gbeni níjà. Ọlọ́run ní ranni lọ́wọ́. Ọlọ́run ló ń ṣamọ̀nà. Ooo, gbogbo ẹni tó sábà lórí ayé mi.
The one who brood over my life.
Oh my Lord, mo fẹ́ kó gbàdúrà yìí.
I want you to pray that prayer.
Àwọn tán sọra wọn dọba.
Those who made themselves king, that they said they are kings over my life.
Tán náà jọba lórí ayé mi. Tán náà ìṣojú àwọn lèmi ó ṣe dìde.
That not in their existence I will rise.
Olúwa fi kúré wọn bọ́.
Lord, you take them away by death.
Lórí àkàbà tán sàbálẹ̀.
Over the ladder where they brood.
Ọlọ́run kó ré wọn bọ́lẹ̀.
Lord, bring them down.
Ikú ó já wọn bọ́lẹ̀.
Let death bring them down.
Ó yẹ sọ́ di àdúrà kẹ́ ìgbàládùá.
Open your mouth and pray.
Orúkọ Jésù ti Násárẹ́tì.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ dìde.
Gbogbo ẹni jókòó
Gbogbo ẹni tó sábà lórí ayé mi. Ẹni tó fi kò sábà.
Ẹni lòdì sí ayé mi.
Ẹni tó fagbára sábà. Lórí ayé mi.
Olúwa fi kú já wọn bọ́.
Ó yá, kó fi kú já wọn lulẹ̀.
Olúwa fi kú já wọn bọ́.
Ọlọ́run kó fi kú já wọn lulẹ̀. Ọlọ́run kó fi kú já wọn bọ́. Ọlọ́run kó fi kú já wọn bọ́. Ẹni ló kù bí tí wọ́n gbé gbà.
Já wọn lulẹ̀.
Ó yá, kó fàyè lẹ̀.
Tí mo máa gbé gbà.
Bẹ́ẹ̀ ni kó rí, àṣẹ́gun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló sì máa rí.
So shall The one that said there's no way out for you.
Ẹni ló kù bí tó gbé gbà. Ó yá, ọ̀run máa lé jáde láyé.
Amen.
Iná Ọlọ́run máa sọ̀kalẹ̀.
Amen.
Ẹ ra àánú gbà.
Amen.
Ẹ̀yin lè rí kàn.
Amen.
Yóò dára fún yín.
Amen.
Ọkàn yín á balẹ̀.
Amen.
Mo wí tàṣẹ́tàṣẹ́.
I speak authoritatively in the name of Jesus.
Lórúkọ Kristi Jésù. Lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
In the name of God of hosts.
Ẹni wọṣọ agbára.
The one who put on the armor of power.
Ẹni wọṣọ òkú.
The one who put on the clothes of death.
Ẹni faṣọ kú léwọ̀ ọkùnrin yìí.
The one who chases you with the garment of death.
Ọlọ́run kó pa á.
Amen.
Ẹni fẹ́ ní 21 days léyàwó ẹ̀.
The one who run after your wife with 21 days mark, that you will mourn.
Pé ó máa ṣọ̀fọ̀. Lórúkọ Ọlọ́run ọmọ ogun.
In the name of God of hosts.
Ó máa fàyè lẹ̀ fún yín.
Amen.
Ọ̀run á jà fún yín.
Amen.
Ẹ ra àánú gbà.
Amen.
Ọkàn yín á balẹ̀.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Ó ṣẹ bẹ́ẹ̀.
Amen.
Gbogbo ẹni tó yọ́lẹ̀ láti bà tiẹ̀ jẹ́.
The one who sneakily to destroy you.
Ó máa fàyè lẹ̀.
Amen.
Ó máa fàyè lẹ̀.
Amen.
Ó máa fàyè lẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Gbá orí ẹ̀ mú níbi tó wà.
You hold your head where you are.
Gbogbo àṣàṣì ayé.
Every enchantment of the wicked, every enchantment, the one who knows your name, that take your name to idol.
Àpèpáyé. Gbogbo ẹni tó mọ orúkọ ẹ. Tó forúkọ ẹ lọ́dí òòṣà. Ó yá, kó ṣàyẹ̀ṣe kú pa.
Amen.
Gbogbo ẹni tó lọ ń perí ẹ ní pèkúpè.
The one who call your name for evil.
Ó yá, kó fìbínú fayé lẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ lórí.
Amen.
Ìjọba òkùnkùn.
The kingdom of darkness, where they took your name, the back room, the room they don't enter during the day, the one that took your case there.
Gbogbo ibi táwọn orúkọ ẹ wọ̀. Yàrá àfẹ̀yìnwọ̀. Yàrá tán kì í fọ̀sán wọ̀. Gbogbo ẹni tó fọ̀rọ̀ ẹ wọ bẹ̀. Ó yá, kọ́run ó pa síbẹ̀.
Amen.
Gbogbo ẹni tó gbọ́rọ̀ ẹ lọ pàdé ẹlẹ́yẹ.
The one that took your case to the meeting of the darkness.
Ó yá, kí kó kó já wọn bọ́.
Amen.
Kán ṣẹ̀sìn ọ̀sán gangan.
Amen.
Kọ́run gbaṣọ lára wọn.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Ẹni lóun ó gbaṣọ àṣírí ẹ.
The one that want to take your garment of that want to expose you, that said you will wonder today that you say amen.
Tó láṣírí ẹ ò ní bò. Tó lówó ráre kú ni. Lẹ́ni tó ṣàmì. Ilẹ̀ pè sí bojì.
Amen.
Bẹ́ẹ̀ ló máa rí.
Amen.
Ẹ ra àánú gbà.
Amen.
Àánú bà lé yín.
Amen.
Jẹ́ n gbàdúrà.
Let me pray.
Kó ṣàmì.
And you say amen.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Lórúkọ Jésù. Mo sọ tàṣẹ tàṣẹ.
I speak authoritatively as the sun bright and it peppers ones on body.
Bóòrùn ti ràn yìí. Tó ń tàyàn lára yìí. Gbogbo ẹni tó ń bẹ nídìí ọ̀rọ̀ ẹ.
The one concerning your case that said they will not.
Tó sọ pé òun ò ní jáwọ́. Ó yá, kó wọnú ìnira.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Kọ́run jà.
Amen.
Bí iná.
Amen.
Bí ìjì.
Amen.
Bí àrá.
Amen.
Kó fi gbé ẹ níjà.
Amen.
Bẹ́ẹ̀ ló sì rí.
Amen.
Ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Gbogbo tó dáwọ́lé tán dádúró yẹ, ó yá, kọ́run ṣe ọwọ́ wọn kúrò.
Amen.
Ẹni sábà lórí ayé ẹ̀, kọ́run fi kú gbé.
Amen.
Ẹni ló ní jéèyàn, ó yá, kó tẹ̀ mọ́lẹ̀.
Amen.
Gbogbo ẹni tó láfi kó ń pa ẹ sáyé lápàsáyé, lórúkọ Jésù, ó yá, lọ tẹ́ bẹ́ẹ̀ ní ẹ̀ mọ́lẹ̀.
Amen.
Ọlọ́run kó gbé ọ níjà.
Amen.
Kó ráàánú gbà.
Amen.
Ìwọlẹ̀ rí kan.
Amen.
Yóò dára fún ẹ.
Amen.
Ò ní kú fọ́tayọ̀.
Amen.
Gbogbo sátáláìtì ọ̀tá, kọ́run kó destroy.
Amen.
Gbogbo tape recorder àwọn, kọ́run kó fọ́ dànù.
Amen.
Gbogbo ìjọba amúniwálẹ̀, ó yá kó gbiná dànù.
Amen.
Ọlọ́run kó ti ọwọ́ bọ orílẹ̀-èdè Nàìjíríà, kó ṣàtúnṣe ẹ̀, káàánú sọ̀rọ̀.
Amen. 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 Amen.
Ẹni tó gbé síbẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó yá máa tì í lẹ́yìn, máa ràn lọ́wọ́.
Amen. Amen.
Agbára Ọlọ́run kó balẹ̀, àánú kó sọ̀rọ̀.
Amen. Amen.
Ọdún iléyá ló ń bọ̀ lọ́nà ẹ̀ nífẹ̀ẹ́ kún ṣe.
Amen.
Orí yín ò ní gbàbọ̀dì.
Amen.
Ọ̀run yóò darapọ̀.
Amen.
Ọkàn yín máa balẹ̀ lórúkọ Jésù.
Amen.
Lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ìtura la ó fi ṣọdún.
Amen.
Orí wa ò ní burú.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Gbogbo ẹ̀tẹ́ ń bẹ inú àdúrà, kọ́lọ́run kó gbàdúrà yín.
Amen.
Orí òkè lẹ́wà, Ìkòyí lẹ́wà, gbogbo ibi tẹ́ bá wà, lórúkọ Jésù, ó yẹ ráàánú gbà, káàánú fọ̀hún.
Amen. Amen.
Gbogbo ẹ̀tẹ́ ń bẹ inú àwẹ̀ àtàdúrà, kọ́lọ́run kó gbé yín dìde.
Amen.
Ohun tẹ́ ń gbàwẹ̀ àtàdúrà lé lórí kó di testimony.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Gbogbo ẹ̀tájọ wà nú àdúrà yìí, lórúkọ Jésù, ó yẹ ráàánú gbà, káàánú sọ̀rọ̀.
Amen. Amen.
Kí lẹ́yìn tó ṣú, Ọlọ́run ìpè àpọ́stélì, ó yá ká láti ó sọ̀rọ̀, káàánú sọ̀rọ̀, kírànlọ́wọ́ ó sọ̀rọ̀, kágbára ó sọ̀rọ̀, káráàánú gbà.
Amen. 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 Amen.
A ò ní kú fọ́tayọ̀.
Amen.
Àwa lè rí kàn.
Amen.
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Amen.
Àṣẹ ọ̀run yóò bà lé.
Amen.
Ìrìn àjò ìní, ànífẹ́ jẹ̀wẹ̀, ànífẹ́ kún parí ẹ̀.
Amen. Amen.
Láyọ̀ la ó padà.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Àmín. A tún tẹ̀síwájú nìyẹn.
Amen.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́, a ó tún pàdé.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Àmín.